Ojúmọ́ lẹ́kún alábòsí máa sún Lizzy sísí korobá lórí burúkú. Kí ló dé? Kí ló tí wọ́n gẹ́ yìí tó ò sinmi ayé náà torí Ọlọ́run? Ọdún ẹlọ́kọ́ wà náà, ó ti gbọ́kọ́ mi náà, ó rẹ̀ tún ní sinmi. Aṣíèrè ẹ̀dá. Ṣebí wọ́n ló gbọ́kọ́, kí ló tó ò sùn tó ò wo? Aago 5 náà ló ti ṣe ṣó láì ṣe aago 5 àbáago 4 òru. Ó ò ní sinmi ayé. Ẹni bá ṣe nǹkan téèyàn kan ò ṣe rí náà, ojú ẹ̀ máa rí nǹkan téèyàn kan rí rí. Ó ò ní sinmi ayé ń jọkàn. Kí ló dé tó move on? Ẹ move on now. Kí ló dé tó jẹ́ pé ò ní sinmi? Gbogbo àwọn olólùfẹ́ mi, àwọn aláàánú mi, òun dá attack wọn. Ọlọ́run á bá mi dàrin àjò ẹ láàmú, á bá mi dà á dàrin àjò ẹrú. Gbogbo nǹkan tó gbójúlé báyìí, ó máa dojú ìjà kọ ẹni wọ lórí burúkú ọmọ. Move on with your life. I don't have your time. Mi ò ní time yín. Mi ò wá sọ́dọ̀ yín. I'm on my lane. I face my life and I face my children. I don't have your time. Why can't you move on? Kí ló dé tẹ̀lé get over me? Olórí burúkú ọmọ, olórí burúkú ẹ̀ tó ń gbé picture mi kiri, tó ń gbé picture àwọn aláàánú mi, àwọn olólùfẹ́ mi kiri. Ọlọ́run á bá mi dà ẹ́ láàmú, á bá mi gbé wàhálà ìdààmú tó máa jù ẹ̀mí ẹ̀ lọ́lọ́run máa gbé kọ ẹ̀. Kí ló dé? Mi ò ní títì ẹ, mi ò ráyè títì. I don't have your time. Kí ló dé tó lè move on? Owó ló gbọ́kọ́ mi, ọkọ mi, ọkọ wà lọ́dún ẹ̀, ò tún sinmi ayé. Ilé ẹni rí láti ń gbé ìwọ láti náà ṣo ti rí ayé tọkùnrin bá ti wà tó jẹ́ pé owó obìnrin ló ń tẹ̀bàtì báyé wọ́n ṣe máa ń rí nìyẹn. Ó kó lọlé obìnrin tọmọtọmọ wá yí ẹ, ẹnu ẹ̀ kò káyàwó tó gbé e sílé, ẹnu ẹ̀ ò lè kà ìgbà tó yẹ pé wọ́n ló kó lọ bá. Orí burúkú tí Lizzy ń ṣe yìí, ṣé èmi lè ṣe é? Ṣé o máa ń jẹ́ kémi lo fóònù nígbà yẹn tẹ́mi àtẹ́fẹ́ra? Ṣé òun jẹ́ kémi lo fóònù? Òun jẹ́ kí n lo fóònù? O kì í jẹ́ anything. Wọ́n fẹ́ bọ́ fẹ́ domi ni o kì í àlà wò lórí burúkú wa yí ẹ, wo bí tó end ayé ẹ dé. Ìwà dójútì ní ọkùnrin yìí, wo bí tó bóyá end ayé ẹ. Ẹnu ò ká lé kò ká ta, ẹnu ò ká kò ká Lizzy. Ó ń ṣorí burúkú wọn bẹ́ẹ̀ ń ṣẹ̀fẹ̀ ẹ̀yìn ẹlẹ́sìn múrí kan lórí cyberspace. Gbogbo èèyàn ti mọ̀ pé wèrè ní Lizzy, ó ti di dìgbòlugi. I'm sure you are tired of orí burúkú tó ń ṣe, but torí pé òun ló ń bọ̀ ẹ́, you don't have choice. Ẹ̀yin aṣiyèrè méjì, di ẹran ẹ mú, kẹran ẹ náà kó di màálù ẹ mú, kẹsọra yín mọ́, kẹsọra yín lókùn pa, kẹkọrí burúkú kúrò wájú mi. Kí ló dé? Move on with your life. I don't have your time. Olórí burúkú ẹ̀ ń gbé picture mi láti bíi 5 years, mi mà ríro eléyìí rí kẹ́ ẹ̀. Ìwọ lọ fọkọ, ọkọ ti wà lọ́dọ̀ ẹ̀ láti bíi 5 years báyìí sìn, o ò dẹ̀ tún nísinmi náà. Mi ò lè kú fún ẹ o, wà láìtàláì. Kàkà bẹ́ẹ̀, wọ́n ló máa fayé lẹ̀ fún mi. Ẹni bá ní ikú ló máa ṣáájú mi kú, because tó bá lé ní títí tó bá bá ní wàá padà. Kí ló dé? O ò dẹ̀ move on. Mi ò rí tí ẹ̀rọ, mi ò wá sọ́dọ̀ yín, mi ò dọ́dọ̀ ẹ̀. I'm doing well with myself. Mò ń ṣe dáadáa, mò ń ṣe dáadáa. Wo, mò ń dóko gidi tó dáa, tó dáa gidi. Mi ò dóko aláwọ̀, mi ò dẹ̀ dóko òṣì. Ah, má jẹ́ kí n máa sọ̀rọ̀. Mò ń gba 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 fọ́ọ̀mù gidi, kò yí ẹ. Ó rí mi ni Lizzy Anjorin, olórí burúkú, orojọ́ rojọ́ títí tí ẹnu ẹ ti wọ́, ẹnu ẹ ti wọ́. Move on with your life. I don't have your time. Ẹ kórí burúkú lọ. Yé wá attack mi, yé máa attack mi. Move on with your life. Olórí burúkú àṣìyèrè. Ṣé kí n lajú mi lẹ̀ ó gbọ́kọ́ mi kí tún fún ẹ̀mí mi lẹ̀ fún ẹni? Ìwọ olórí burúkú ọmọ ìyá ṣiyèrè ẹ̀dá. Àwọn wo ló fi kóòtù dẹ́rùbà? Ọ̀rọ̀ wígbà tó fi kóòtù dẹ́rùbà mi, tó fi ọlọ́pàá harass mi ni wọ́n á try yẹn sìn. Ọlọ́run ti bá mi gbé àwọn tó ju ẹ̀ lọ, Ọlọ́run ti bá mi gbé lu, ó ti bá mi gbèlú ẹ̀ láyà. Ọmọ pé kankan lèèyàn máa ń ṣe tí ò ní ṣe mí mọ̀. Ọlọ́run àwọn bá mi dà ẹ́ láàmú ni, àwọn bá mi dà ẹ́ láàmú ni, tó tilé tilé ẹ̀ tẹbí ta ara ẹ̀ lọ́lọ́run àwọn bá mi dà láàmú. Ìwọ lórí burúkú ya ṣí èrè. Àwọn wo ló fi kóòtù dẹ́rùbà ẹ? Ọ ti la cat. O gbé picture mi, o gbé picture àwọn olóore mi, o gbé picture gbogbo wọn, o ń kó picture àwọn olólùfẹ́ mi, o ń gbé síbẹ̀, o fi o ń ṣe gbogbo ìpè tó ń ṣe orí pé wọ́n lè pẹ́ ń jà, ìwọ lè pẹ́ ń jà, because I don't have your time. Mi ò rí ti yín rò. Ó mọ̀ pé gbà àwọn ọkùnrin kan wà nù ayé ẹ̀ tó yẹ kó tó bá kúrò nù ayé ẹ̀, wàá máa ṣọpẹ́ nípa Ọlọ́run ò ṣe. Àwọn ọkùnrin kan wà tó yẹ kó tó bá wà nù ayé ẹ̀, tó bá fi ayé ẹ̀ lẹ̀, wà ó máa affect obìnrin yẹn títí dọjọ́ ayé ẹ̀. Ó rí ni, ó rí mi ni. I'm doing well and I'm fucking good there. Kókó rí burúkú kú lọ, kókó sì lọ. Ah, ṣọ́nà àwọn ọkọ mi, wọ́n ń ṣe tó dáa tó dáa wò, wọ́n ń gbá mi níwájú wà, wọ́n ń kó fún mi gidi ni wò.
Okó gidi. Má jẹ́ kí n máa sọ̀rọ̀. Ah, hey. Kọ́rí burúkú kọ̀ọ̀kan sì lọ. I don't have your time. Aṣièrè. Olórí burúkú, kò sí mi láàárọ̀, kò sí mi ò ní nísinmi. Ìwọ tó ti mọ̀ kankan. Ẹni bá ṣe ohun téèyàn kan ṣeré, ojú ẹ̀ máa rí nǹkan téèyàn kan rí rí. Kò yẹ. Tó bá nípò oníwèrè, wàá rí àwọn kan tí wèrè wọn tún ju tiẹ̀ lọ. Tó bá ní oníkà, wàá rí àwọn kan tó yẹ pé ìka wọn kò ń ṣe ní ayé yìí, kò ń ṣe planet yìí ló ti wá. Wọ lórí burúkú ọmọ yìí, ó tí ó sì owó tó máa ké kú, ó máa ké gidi, igbe gidi lẹ́nu vendor ẹ̀, ó máa ké kú. Olóṣì àṣìyèrè, àwọn olóńdẹ́rùbà wọ́n fòun pọ̀ wo fídíò kan tọ́nu oṣù tó yẹ̀yẹ̀ ṣe lé ní ẹni Sunday ni mo ń ṣe fídíò yìí o. Wọ́n lọ ṣe, ó ń gbé picture àwọn ọmọ mi, ó ń gbé picture aláàánú mi, àwọn olólùfẹ́ mi, ó fi ń ṣe orí burúkú, ó ń ṣépè fún rẹ. Wọ́n fi ẹ́ gbowó, wọ́n fi ẹ́ ṣe kinní kan, owó wo náà fi wèrè gbà olóṣì? Wọ́n tẹ́ pé lẹ́kùtà ni ẹ́, ọlẹ́kùtà ni ẹ́. Àtijọ́ tó ti wọ́n tẹ́yìn méjì tìjọ gbára yín, tẹ̀jọ́ fẹ́ra yín, ìkan ògbé kan ní ibò òwú jàǹgó, ẹ̀yin méjì kan ògbé kan náà, àtọkọ àtìyàwó yín. Ó gbé láti sílẹ̀, orí pé kádàrá láti àti tàwọn ọmọ ẹ̀ bóyá tún lò náà pẹ̀lú ẹ̀, kò jọra wọn náà fún ẹni. Ọkàn yẹ ò balẹ̀ wọ lórí burúkú ọmọ yìí. Aṣièrè, move on with your life. I don't have your time. Mo ò ní time yín, mo ò ní time yín, ẹ kó sì lọ. Mo ò ní time yín. Olórí burúkú, àwọn wo ló ń dẹ́rù bá, àwọn wo ló ń halẹ̀ mọ́ ẹ? I go to station, we go to police, we kìnìkan kìnìkan gbé òun lọ kìnìkan ọ̀rẹ́ gba station lọ. Aṣièrè, ọ̀rẹ́ gba station lọ. Ìwọ tó tí mọ̀ kankan, ìwọ tó tí rí nǹkan kan, o fẹ́ gbàjọ́ èèyàn kan, ìwọ fẹ́ ní joy, ìmọ̀ ló fẹ́ rí? Where you wan see am? Ah, hey. Ọ mọ̀ pé nǹkan lèèyàn máa ṣe tí ò ní ṣe mí mọ̀. Ìwọ tó tí rí, ò tí rí, ò tí rí nǹkan kan. Olórí burúkú ń sunkún kiri, aláìnojútì, ẹ ẹ̀ nojútì. Bó ṣe jẹ́ kí wọ́n máa rojọ́ ọkùnrin kan tí ò ní láárí gangan fún mi ní ẹ́díkì, wọ́n máa ṣe èrè yìí. Adójútì ni ọmọ yìí. Téèyàn bá ṣe máa jà lórí èèyàn, yá tẹ̀ jà lórí ọkùnrin gidi tó yẹ pé ọmọ kan ní value sínú ayé ẹ, tó yẹ pé àwọn ọkùnrin kan wà tó yẹ pé tó bá fi ilé ayé ẹ lẹ̀, ó ò ní balance, ó ṣì ó lè balance. Mo mọ wo ìfẹ́ ṣe. Àwọn ọkùnrin kan wà tó bá yẹ pé wọ́n kúrò nínú ayé gan, ọmọ pé à ṣé inú pé gbẹkun mo wà látijọ́ yìí. Aṣièrè, Ọlọ́run ló máa bá mi kó ẹ. Gbogbo èpè tó ń ṣẹ́, orí ara ẹ ló fi ń gbé. Orí pépè ìwọ lè pẹ́ ń jà, orí pé tó ń ṣẹ́, orí pé wọ́n ló ń jà, ìwọ lè pẹ́ ń jà. Orí pọ̀ balance, ó ti rojọ́ rojọ́ rojọ́, ẹnu ẹ ti wọ́, ẹnu ẹ máa padà, ó máa padà wọ́ sórí live chat ni. Wá ṣí èrè ẹ̀dá yìí, olórí burúkú, ọmọ ọmọ òfò. Ah ah, kéèyàn náà máa ní sí mi lizzy àtijọ́ tó ti gbọ́kọ́ mi, ó gbọ́kọ́ èmi Fọláṣadé, ó lè fún mi, ó tí mọ̀ nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. You never see anything, you no go get joy tó máa fi kú, ó lè rí. Olórí burúkú ọmọ, move on with your life. Ẹ kó rí burúkú, kẹ kó sì kúrò lórí cyberspace. Wọ́n tẹ̀ máa jà lórí èèyàn, ajéyàn gidi, ajá alálùbáríkà ọkùnrin táwọn èèyàn máa wò pé àánú ó tó bẹ̀. Alágbàkó ẹ̀dà alágbà, àwọn ọkùnrin kan wà tó yẹ pé alágbàkó ni, tó bá mì tí wọn báyìí, àgbákò náà máa kó bá ẹ. Look at me, ó rí mi ní okó gidi, okó tó da, tó nourish, tó ní flavour. Ah ah. Ṣé òun bá ní? Má yẹ kí n máa sọ̀rọ̀, má yẹ kí n máa sọ̀rọ̀. Mi ò dókó aláwìn o, mi ò dókó lọ́wọ́, mi ò dókó aláwìn o. Ọlọ́run jẹ́ arógun sẹ́mi máa bọ́kùnrin, máa fọwọ́ mi bọ́kùnrin o. Àwọn ọkọ mi, ọkọ àwọn lórí rẹkùnrin tó yẹ pé wọ́n máa ṣe dáadáa nínú ayé, wọ́n á máa ṣe dáadáa fún èmi gan. Kò yẹ àwọn lèmi bá ṣe kẹ́kọ̀ọ́ rí burúkú, ẹ kó sì lọ. Olórí burúkú, aṣèrè mi, mo kó bá ẹni. Èmi ni mo kọ́ ní mo ní kó lọ gbégun eléegun ni. Ó gbégun eléegun tán, ò nísìmí, ó wá ń ké kiri orí social media. Aṣèrè, àwọn wo ló fẹ́ máa lẹ̀ mọ́? Àwọn wo ló fẹ́ máa fi kọ́ọ̀tù alẹ̀ mọ́? Ń gbé wọn lọ kọ́ọ̀tù, ń gbé mi lọ. Ó níṣó ń bẹ̀, níṣó ń bẹ̀, kájọ máa lọ. Olórí burúkú, aṣèrè, ẹlẹ́sìn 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 tí ó ṣe pín mú rí kan, ó máa ṣẹ̀sìn kú ni, ó máa kẹ́kù ni. Lizzy Anjorin, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ igbe yìí, igbe lẹ́nu vendor ẹ̀, ó máa kẹ́kù ni. Aṣèrè, ó fẹ́ kú nítorí oko òfò, oko aṣèrè, kó sì lọ wèrè orí ọmọ.
Òun ni.
Idiot.
Bó ṣe máa dúró relélẹ̀ ọlá fìlà tí mo dé yẹn ni, bóyá kí n wọ̀ fún mo pé lọ́lá. Ẹ jẹ́ wọ̀ fún mo pé ẹ lè fi rí bó ṣe fine sí, colour colour wà tí ò ga ni lára. Ah, mo fẹ́ lọ party, mo ní ìdàtí wé gèlè, ẹ má dára yín láàmú mọ́. Ẹ wo, àwọn ọmọ Yorùbá ti sáyé dẹ̀rọ̀ ṣẹ́ ti rí. Ẹ wo bó ṣe dúró re. Mo ní ní colour colour, mo ní designer lóríṣiríṣi. Owó pọ́kú sí ni mo tà wọ́n. Tẹ bá fẹ́ tó gèlè $10, ẹ máa rí. Tẹ bá fẹ́ ní $20, ó wà. Tẹ bá fẹ́ ní $30, ó wà. Ó wà tí ò ṣe kíni, tí ò ní ní lára. Lọ́tọ̀ gèlè lóríṣiríṣi tí ò sí occasion tí ó wọ̀. Òun ní kò sí occasion náà tí ẹ bá wọ̀ wọ̀. Ẹ lọ wọ àwọn tí mo ti dé sórí tí mo fi wọ ṣe program, kẹ́ lọ́wọ́ bí wọ́n ṣe fine lórí mi. So kò sí occasion tẹ wọ̀ wọ̀ tí ò lọ, kò sí aṣọ náà tẹ lò tí ò lọ, kò sí. Èyí tẹ ṣẹ̀ṣẹ̀ máa lọ fowó wá ẹni tó máa bá yín wé gèlè. Tẹ bá dẹ̀ ti lọ party, tẹ ti dé báyìí, owó ti jóná tán, ẹ ti tú gèlè, ó ti tán nìyẹn. Àwọn ẹlòmíì fi $30, $50, wọ́n fi wé gèlè. Kí là ń dára wa láàmú fún? Ẹ ra ó tó gèlè, kẹ máa wé, kẹ máa dé nǹkan yín. So tẹ bá ti dé láti party, ẹ ṣí nǹkan yẹn jù sí wardrobe. Tó bá dọ̀tí, ẹ bomi sí bowl, ẹ fi fọ̀ nǹkan yín, ẹ fi fọ̀, torí washing machine máa ó máa mú auto gèlè ní, ẹ mọ̀ pé ó máa ń rún gbogbo ẹ̀ ni. So kò ṣeé fi fọ̀ auto gèlè. Washing machine ò ṣeé lò fi fọ̀ auto gèlè, àfi tó bá jẹ́ ordinary gèlè àbáwọn fìlà báyìí, ẹ̀hẹ́n, washing machine lè fọ̀ wọ́n. So èyí tẹ bá ti fẹ́, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí. Even tí mi ò bá display ní tó wù yín gan pàápàá, tẹ́lẹ̀ mọ̀ pé yes, ẹ need gèlè, ó tó gèlè, ẹ need gbogbo ẹ̀, ẹ pè mí. Ó yapa sínú ilé, màá dìídì gbé ṣe fídíò kan pẹ̀lú yín, máa gbé fóònù sọ̀kan báyìí ni màá máa tún wọn fi wọ̀nyí lóríṣiríṣi tẹ́ máa select tẹ́ bá fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ scarf náà, ó wà. Turban, turban wà. Turban is $10. Turban wà, scarf náà wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹ̀yin daddy mi, tẹ́ bá fẹ́ ra aṣọ ọkùnrin, ẹ pè mí. Mo mọ̀ pé òtútù ti dé ìsinyìí, so but all the same náà, ẹ lè ra àwọn aṣọ yín pamọ́ sílé tó tútù bá lọ, ẹ̀rí nǹkan yín lò. Ọ́ ọdún ló ń bọ̀, ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Ẹ̀rí nǹkan yín fi ṣọdún, ẹ̀rí lò fi ṣe ọdún. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pè mí. Mo láwọn aṣọ tó fine, àwọn nínú arrival tó gbá ski, gbogbo ẹ̀ ló wà available. Ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn African food náà ni, ó wà available. African food ó ti wà available. Epo pupa ó wà, irú, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà available. Dẹ̀ fàdùsìkò yìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra African food. Ó ṣé ló yẹ kí n kúnlẹ̀ báyìí lórí live show, kí n kàn máa dúpẹ́ lọ́wọ́ yín, because ẹ yà mí lẹ́nu, ẹ jọ mí lójú. Kéèyàn tó di France ra African food ní Canada, ẹ rí pé mo ráàánú gbà lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Amẹ́ríkà ńkọ́? UK ńkọ́? Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore. Ojú òní tì yín, àwọn ọmọ yóò ní dológo àná. Májẹ̀mú àṣeyọrí tí àwọn ọmọ yìí máa fi máa ṣàṣeyọrí lórí gbogbo tó bá ti ń ṣe àti agbára àṣeyọrí, ọ̀run á bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Mo mọ̀ lóore o, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tí a bá ti fẹ́ patronize mi, oúnjẹ wà o, oúnjẹ wà, oúnjẹ ayọ̀. Yam flour wà, plantain flour wà, wheat wà, semo wà, rice flour ó wà, fufu flour ó wà. Gbogbo ẹgbẹ́ yín tẹ́tí miss fùfú Nàìjíríà, fùfú flour wà. Ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ògì, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo oògùn àgbo jẹ̀dí kankan, tẹ́ nídìí ògì, ògì ti wà. Àsìkò tútù, ẹ jí láàárọ̀, ẹmu kan gbóná, ẹ jẹ́ pé bíi tìlú mi, ẹmu kan gbóná, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn spiritual items, ẹ pè mí. Àdúrà ló ń gba, agbára kọ́. Ọlọ́run olú ìjọ mímọ́ kò ní fi gbogbo wa sílẹ̀. Ẹ gbogbo agbára tí ń bá ní rìnrìn àjò ògo, ilẹ̀ alánú á gbé wọn mì lórí ayé wa. Gbogbo agbára tó ní ká má ṣe rere, gbogbo agbára tó ń fa ìjákulẹ̀ fún wa, ní orúkọ Jésù, ilẹ̀ alánú á gbé wọn mì. Gbogbo májẹ̀mú ibi lórí wa, ẹ̀jẹ̀ Jésù á bàjẹ́. Bẹ́ẹ̀ ló máa rí, kò yí padà. Jésù Olúwa wa, àmín. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual products, ẹ pè mí. Àdúrà ló ń gba, agbára kan kò dẹ̀ ṣe dúró wò. Ẹ ní ìdojúkọ tí ẹ bá dojúkọ, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣẹlẹ̀ yìí tó bá ti di wípé ẹ ń ṣe àìsàn abẹ́ ẹ̀kọ́ detect pé ibì kan dùn yìí, ẹ wá lọ sí hospital, wọ́n ní kò sí nǹkan kan bẹ̀.
Pains yẹn dẹ̀ ṣe ń pọ̀ sí i. Wọ́n fún yín lóògùn, kò ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má gba abẹ́rẹ́ ọfà ní. Ẹ má gba abẹ́rẹ́. Tẹ́ bá ti lè gba abẹ́rẹ́ báyìí, ẹ ti fún ọfà yẹn lágbára o. Èmi ò parọ́ fún yàn o. Ẹ má gba abẹ́rẹ́ sí o. Ohun tó bá ti mú yín tẹ́ lọ sí hospital lákòókò tó ní wọn detect anything bẹ́ẹ̀, ọkọ̀ ṣáwà fún yín lóògùn pé kẹ́ lọ́ọ́ máa lò. Ẹ wá lóògùn yẹn, kò ṣiṣẹ́. Ẹ tún wá padà lọ, ẹ ṣe feel pains yẹn. Ẹ tún padà débẹ̀, wọ́n tún sọ fún yín wípé ẹ kò sí kankan bẹ́ẹ̀, pàwọ̀ rẹ́dìtì. Ẹ ti ṣe scan, ẹ ti ya x-ray, wọ́n ní kò sí kankan bẹ́ẹ̀, àwọn ò detect anything. Ẹ jọ, torí tọlọ́run, ẹ tètè tí ẹ sì àdúrà bọ̀ pé irọ́ kì í ṣe títí yé. Kíbi kó padà sórí oníbi, àrọ́sí kó padà sórí alárọ̀sí, àṣàsí kó padà sórí alásàsí. Máa jẹ̀mú òkùnkùn ilẹ̀ kó ládùn kó gbé wọn mì. One minute. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká take note on that. Àìdá ẹ̀kọ́ detect pé ibì kankan yóò yé, ó ń ta yé, ìkọ̀kọ̀ ṣe yín lágọ̀ọ́ ara. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a lot of cases ni mo ti rí, a lot of cases tó jẹ́ pé at the end of the day, wọ́n wá sọ pé wọ́n máa ṣe surgery kan, wọ́n máa ṣe kiri kan. At the end of it, wọ́n wá padà wá rí pé ọ̀fà ni surgery tó ṣe, wọ́n ní ready ti bẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin mummy, daddy, tẹ bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, kì í ṣe dandan ní kẹ́ pé Lady K, ẹ má pè mí, but ẹ tètè pé àwọn tó bá lè bá yín fi àdúrà tọ́. Ẹ má jẹ́ kó sáré gun yín ní abẹ́rẹ́ túláàsì, because tó bá dé stage kan, wọ́n ti ṣe x-ray, wọ́n ti ṣe scan, ẹ dẹ̀ ṣì ló ń complain pé "My hand is paining me o, my hand is doing this o, here is scratching me, here is this and that." The next tó máa ṣe, ọmọ ní ọ̀dà kan fún yín lábẹ́rẹ́ antibiotics. Tẹ́ bá dẹ̀ ti lè gba abẹ́rẹ́ báyìí, ẹ ti wọ́ nìyẹn o. Èmi sọ fún yẹn, lọ béèrè lọ́wọ́ àwọn tó bá mọ tó ń jẹ́ ọfà wípé àti jáde ọfà yẹn, ó dẹ̀ máa ní agbára. Ohun tó dẹ̀ máa lé ọfà yẹn jáde mọ́ ní ara, àdúrà tó ṣe kíni, tó ní iná nínú. Àwa nígbà the end of the day, ọfà yẹn ò ní jáde mọ́. Tí èèyàn bá wá ṣe ń gbìyànjú tó ń lo àwọn nǹkan ọfà sí, á kàn máa pa agbára ẹ̀. Kò ní lágbára láti ṣe iṣẹ́ tó fẹ́ ṣe, ṣùgbọ́n kò ní jáde ibi tó wà. Bẹ́ẹ̀ ni yẹn ṣe máa ṣe dọjọ́ kú ẹ̀ nìyẹn. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn. Kò dẹ̀ ní pa lára, ṣùgbọ́n wà bẹ́ẹ̀, ẹni á máa mọ̀ wípé kinní wà lágọ̀ọ́ ara. Á máa sẹ́ ní yẹn wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá jára yíyún lówó dání, á máa sẹ́ wò. Tó bá jẹ́ ríro ni, á máa sẹ́ wò. Tẹ́ni yẹn máa fi mọ̀ wọ́n pé kinní yìí ṣì wà nínú àgọ́ ara òun, ṣùgbọ́n kò ní jáde mọ́ nítorí tẹ́ni yẹn ti gba abẹ́rẹ́. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo fi Elédùmarè bẹ̀ yín. Mi ò ní kẹ́ wá Ọlọ́run mi wá. Tí ẹ bá dẹ̀ wá Ọlọ́run mi wá, ẹ jèrè Ọlọ́run mi, nítorí pé kí ni? Mi ò ní Ọlọ́run méjì bí kò ṣe bàbá mi tí bẹ ní ọ̀run. Jésù, òun ni àpáta ayérayé tí mo dìrọ̀ mọ́, tí mò ń sìn. So mi ò fagídí wọ́ọ̀yàn wá gba Ọlọ́run mi, but ohun tá a lè jọ ṣàǹfààní ẹ̀ ni. Ó máa ń ṣe mí láàánú tí bá rí àwọn cases lóríṣiríṣi. Ó máa ń dùn mí, ó máa ń bà mí ló jẹ́. Ìmí gan, mo máa ń sunkún ni pé why tẹ́ẹ̀dì àwọn pásítọ̀ yóò sọ fún yín. Pásítọ̀ bíi ti rí pé ọfà nìkan tó ń ṣe ni, kò dẹ̀ ní sọ fún pé kó má gbà abẹ́rẹ́ sí, nítorí pásítọ̀ go ò mọ̀, kò mọ̀. Èmi ni mo mọ research tí mo gbádé ìkóríta yẹn, tí mo fi mọ àṣírí yẹn. Kò dẹ̀ sí ní gbogbo ẹni tí mo ti ń jẹ́ kọ́ mọ̀ pé yes, this is it, this is it. Wọ́n yin bàbá mi tí bẹ ní ọ̀run, wọ́n yin ní ògo. Ẹ má jẹ́ kí program gùn. Ẹ jọ̀ọ́, ẹ kàn take note on that. Anything tẹ́ bá ti rí pé ó ń ṣe yín lágọ̀ọ́ ara, tẹ́ ti lọ sí hospital, tó ti sọ pé kò sí kankan bẹ́ẹ̀, tó ti fún yín lóògùn pé kẹ́ lọ lo painkiller sí, ẹ má wulẹ̀ gọra yín. Bó jáde etí oil lẹ́ nílé, ẹ gbé kẹ́ máa fi para ọ, kẹ́ máa mú. Tẹ́ bá mọ pásítọ̀ tí kì í ṣe àwọn wòlíì ìkà, àwọn pásítọ̀ ìkà tó kàn fẹ́ gbowó lọ́wọ́ yín, ẹ tètè tọ̀ wọ́n lọ kí wọ́n tètè bá yín ṣiṣẹ́ arọ́bì, kí wọ́n tètè fún yín ní nǹkan tẹ́ lè lò fún ọfà tó máa pa oró ọfà. Ọfà máa ń jáde lágọ̀ọ́ ara láti ojú oorun. Èèyàn máa ń bí ọfà síta. Ìwọ tó bá lálàá pé o bì lójú oorun, ìṣẹ́gun ni, ìṣẹ́gun ni. Gbogbo nǹkan tó fún yàn jẹ, gbogbo nǹkan tó lè wà nínú àgọ́ ara, òun lèèyàn bì ní ojú oorun. Tó bá lárú àlá bẹ́ẹ̀, tó bá jí, yìn Ọlọ́run lógo, fi ọpẹ́ fún Ọlọ́run, ìṣẹ́gun ni. So Ọlọ́run ò ní fi wá sílẹ̀, ojú òní tiwa. Kò yẹ kí n sọ ilé nínú program, but àsìkò tí mo lè fi ṣe kíni, tí mo lè fi jẹ́ kí àwọn èèyàn kí wọ́n ṣe kíni, kí wọ́n jẹ àǹfààní nì, nítorí pé kíni, ọ̀fẹ́ la fi fún mi, kì í ṣe bí táyé ṣe fi fún mi. So àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ pè mí kẹ́ wá rajà.
Ẹ má wàá bínú pé ẹjọ́ mi pọ̀, ẹ má bínú pé ọ̀rọ̀ Fúlàní là bá wa ṣe. Mọ̀ pé gbà mí, ẹ̀yin àgbà máa ní ààyè máa wà, kò ní sí ọ̀rọ̀. Ìgbà mí kẹ̀dẹ̀rẹ̀, ọ̀rọ̀ máa wà, kò ní sí ààyè. Tí bá dédé tan kámẹ́rà sí pé ẹ jẹ́ kí n lecture yìí èèyàn o, níwọ̀nba orí ọ̀fẹ́ tí mo ní gbà, tí mo rí gbà lọ́dọ̀ Ọlọ́run, tí mo sì ní ìmọ̀ ẹ̀ nínú Ọlọ́run mi, ẹ jẹ́ kí n lecture yìí o ní àwọn ọ̀nà tí ẹ lè gbà wà nínú àkíyèsí ara fún àwọn iṣẹ́ ibi tí Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ bá ń ṣe. Àwọn èèyàn ní wo program yẹn. Àgbẹ̀ kí ló kọ́ ẹ̀kọ́ gbogbo yẹn bí ìwà ẹni tó ní kí ló kọ̀ òun tó bá farabalẹ̀, àǹfààní wà tó máa jẹ nínú tí màá sọ, ṣùgbọ́n wọ́n ní farabalẹ̀. So ẹ má bínú, ẹ ṣé gan. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ turn notification bell. Oyin gidi ó wà, pakurumọkodo dáadáa ó wà, edé ńláńlá ó wà, edé wẹ́wẹ́ ó wà. Ẹ ṣé gan, mo dúpẹ́, ire o.